Gbọ́n tó sọ. Revelation
22.
2 verse 12. Yes.
Kíyèsí, èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi
Kíyèsí, èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú èmi àti ìwọ. Yes.
láti san fún olúkúlùkù
Láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀.
gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́
Wò ó. Ṣé ẹ rí níjọba Ọlọ́run, there is no what? There is no rank. We are equal. There is equality before the ẹ gbogbo wa ní equal ní níjọba Ọlọ́run. Gbogbo ohun tí à ń sọ lónìí kó má bàa dá ọ lẹ́jọ́ tó bá di ọ̀la. Tó wà láṣẹ sọ fún ọ pé yí padà, ìwọ di Ọlọ́run mú, mọ Ọlọ́run tó ń sìn, gba Ọlọ́run gbọ́, ṣe ìfẹ́ rẹ̀. Mo gbà á ládùúrà pé ire àti àánú Ọlọ́run kò ní fi wá sílẹ̀.
Àmín Jésù.
Ẹ ká tó máa lọ, ẹ bá wa wo ìwé Matthew ká fi gbàdúrà. Ìwé Matthew 18 verse 15. Mo bẹ̀ ọ́, mo fẹ́ kó yí padà, mo fẹ́ kó di òpó Ọlọ́run mú. Oṣù náà àti wọ̀ ọ́, oṣù ayọ̀ ni, oṣù February oṣù ayọ̀ ni. Nínú oṣù yìí Ọlọ́run máa ṣe ohun àrà fún àwọn èèyàn, ṣùgbọ́n ẹ jẹ́ ká sin Ọlọ́run dédé, ẹ jẹ́ ká tẹ̀lé ìfẹ́ rẹ̀.
Àmín Jésù. Àmín.
Matthew 18 verse 15.
Pẹ̀lúpẹ̀lú, bí arákùnrin rẹ bá ṣẹ̀ ọ́,
Pẹ̀lúpẹ̀lú, bí arákùnrin ẹ bá ṣẹ̀ ọ́, gbọ́ mi,
lọ sọ ẹ̀ṣẹ̀ rẹ̀ fún un.
lọ sọ ẹ̀ṣẹ̀ rẹ̀ fún lọ sọ fún Ọlọ́run. Tabarẹ́ òkòkò tó ẹnìkan ṣẹ̀ ọ́, àwọn kan tó lè dènà àdúrà tó lè jẹ́ kàdúrà ẹ gbà ní oṣù February, jọ̀ọ́ mo bẹ̀ ọ́ lọ́la sọ lọ́wọ́ ẹ tẹ̀síwájú mọ́.
Tí ìwọ tirẹ̀ méjì. Bí ó bá gbọ́ tirẹ̀, ìwọ mú arákùnrin rẹ̀ bọ̀ sípò.
Tó bá gbọ́ tirẹ̀,
Ṣùgbọ́n tí kò bá gbọ́ tirẹ̀, nígbà náà ni kí ìwọ kí ó mú ẹnìkan tàbí méjì pẹ̀lú ara rẹ, kí gbogbo ọ̀rọ̀ lé ẹnu ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta bá lè fi ìdí múlẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bí ó bá sì kọ̀ láti gbọ́ wọn, wí fún ìjọ ènìyàn Ọlọ́run. Bí ó bá sì kọ̀ láti gbọ́ ìjọ ènìyàn Ọlọ́run, jẹ́ kí ó dàbí kèfèrí sí ọ àti agbowó òde.
Oh yes. Bẹ́ẹ̀ni. Ó ti tó. Thank you, ẹ̀yẹ́ mọ́. Ohun tí ó sọ ni pé tabari ẹnìkan tẹjọ níjà, jọ̀ọ́ mo bẹ̀ ọ́ nínú kó tó di pé a máa mú February yìí, jọ̀ọ́ lọ parí ìjà pẹ̀lú ẹnìyẹn. Tó bá ní ẹnìkan tó ní sínú, mo bẹ̀ ọ́ lónìí yìí, fi ẹnìyẹn sílẹ̀, fi gbogbo ẹlẹ́ fún Ọlọ́run kó bá lè rí ògo Ọlọ́run. Jọ̀ọ́ mo bẹ̀ ọ́. Má jẹ́ kí oṣù February kó lọ lásán. Má jẹ́ káwọn èèyàn ti paṣẹ máa sọ̀rọ̀ sí Ọlọ́run. Mo bẹ̀ ọ́. Torí pé àwọn ohun tí Ọlọ́run fẹ́ ṣe, Ọlọ́run ti ní ìpinnu. It's the master planning of your life. Ó ti ya àwọn kankan sílẹ̀ tó máa ṣe fún ọ ní February, ṣùgbọ́n mò ń bẹ̀ ọ́, kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀. Tàbá rẹ̀ ni tó tẹjọ níjà àbí tẹjọ ní kankan, jọ̀ọ́ mo bẹ̀ ọ́, lọ làjà pẹ̀lú rẹ̀ kó ba lè rí ògo Ọlọ́run. Mo gbà ládùúrà pé ògo Ọlọ́run kò ní fi wá sílẹ̀.
Àmín Jésù.
Wàá sọ fún Ọlọ́run níbi tó wà. Wàá kọrin pé fẹ̀jẹ̀ mímọ́ rẹ̀ ò parẹ́ bàbá, fẹ̀jẹ̀ mímọ́ rẹ̀ ò parẹ́ bàbá, ọwọ́ oṣó láàyè mi, fẹ̀jẹ̀ mímọ́ rẹ̀ ò parẹ́ bàbá, fẹ̀jẹ̀ mímọ́ rẹ̀ ò parẹ́ bàbá, fẹ̀jẹ̀ mímọ́ rẹ̀ ò parẹ́ bàbá, ọwọ́ ayé láàyè mi, fẹ̀jẹ̀ mímọ́ rẹ̀ ò parẹ́ bàbá. Níbikíbi tó wà, mo fẹ́ kó sọ fọ́lọ́run pé gbogbo ọ̀nà, gbogbo ọwọ́ oṣó, gbogbo ọwọ́ àjẹ́ nínú ayé mi, Olúwa parẹ́. Gbogbo àmì pé kéèyàn máa lọ síbi ayọ̀ kó má ráyọ̀ gbà, gbogbo àmì kórìíra ara, gbogbo àmì má ṣe rere.